Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin ọkùnrin, mo tún ti dé láàárọ̀ yìí. Mo sọ fún yín pé kò ń ṣe gbogbo òótọ́ lèèyàn ń sọ fún ọkùnrin, obìnrin. Òótọ́ tó máa sọ fún obìnrin tó bá kọ́kọ́ meet obìnrin, basic òótọ́ ni. Bíá your age, iṣẹ́ tó ń ṣe, ìlú ẹ, ó tán. Àwọn basic facts tó yẹ kó kọ́kọ́ sọ fún obìnrin nìyẹn. Reason ni wípé àwọn obìnrin kan tí ń refuse ọkùnrin nítorí pé wọ́n jẹ́ first child. Àwọn obìnrin kan tí ń refuse ọkùnrin nítorí pé ọkùnrin disclose health situation ẹ̀ pẹ̀lú wọn, fún wọn. So I want to say this to you men. Àwọn òótọ́ kan wà kó tó sọ fóbìnrin ẹ̀ ti dóra yín tán. Basic òótọ́ ló máa sọ fóbìnrin tẹ́ bá ṣe bẹ̀rẹ̀, at the start of your relationship. Àwọn òótọ́ tó jọmọ́ bí health ẹ, bóyá àwọn tó ti ní ọmọ káàkiri, ọmọ púpọ̀, tó dẹ̀ ti jẹ́ change person. Torí ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò gbé wípé ẹni tó hùwà dáadáa lénìí, ó lè hùwà burúkú lọ́la. Ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò gbé wípé past will always remain the past. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò gbé wípé ẹni tó hùwà, ẹlòmíì fẹ́ yàwó méjì ní léraléra, tó bá yá ní ìgbésí ayé, a máa regret pé òun ṣe ṣe. So wọ́n mọ̀ pé èèyàn lè think kó think over ìgbésí ayé ẹ̀, kó dẹ̀ change, kó dẹ̀ change person. So even when you tell women about your past, wọ́n máa jẹ́ kí past yẹn máa haunt ẹ̀ láyé láyé lọ́dọ̀ wọn ni. So àwọn fact kan wà, àwọn òótọ́ kan wà tó yẹ pé after tẹ bá ti dóra yín, tẹ́ o ti gba pátá nídìí wọn bí ẹ̀mẹ́ta ló ṣẹ̀ṣẹ̀ máa sọ. Tó bá wá wù kó dúró, tó bá wù kó má dúró. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá ṣẹ̀ sọ ńgbà yẹn, wọn ò kí ń fẹ́ reverse mọ́, wọn ò kí ń fẹ́ lọ mọ́, because wọ́n wò pé, well, àwọn kúkú ti wọ̀ bẹ́ẹ̀ ṣe orí. Má fúnra ara ẹ sọ pé o fẹ́ wà open, kó dẹ̀ fúnra ara ẹ lose chance, àbí kó fúnra ara ẹ da relationship rú, kó fúnra ara ẹ kó mess up pẹ̀lú relationship tó yẹ kó work. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò fẹ́ òótọ́. The same òótọ́ tí obìnrin máa sọ fún ẹ nípa ara ẹ̀, oh, pé ah, òun ṣe báyìí o, nǹkan báyìí lòun ṣe. Even obìnrin tó bá tí ọkùnrin ká ní aṣẹ́wó, ọkùnrin bá ṣe tán tó fẹ́ fẹ́, tó nífẹ̀ẹ́, kò ní rí aṣẹ́wó yẹn mọ́. Aṣẹ́wó yẹn á put àwọn nǹkan in place dẹ́ pé o ò ní lè padà lọ sáṣẹ́wó yẹn mọ́, kò ní rí mọ́. Ó fẹ́ fẹ́, ó fẹ́ fẹ́ ni. Á tiẹ̀ tún máa sọ wọn pé má rán òun létí ẹ̀ mọ́. Tóbìnrin bá sọ a lot of things fọkùnrin tó bá nífẹ̀ẹ́, kò ní rí àbùkù tó sọ fún yẹn. But that's same thing tẹ́yìn sọ fún tóbìnrin sọ fún yín, tẹ́yìn wò, tẹ́ fi build obìnrin yẹn, tẹ́yìn bá sọ fún obìnrin, wọ́n máa ń lo against yín ni, especially tẹ́ ẹ̀ bá tí ì do wọn. Mo ní case kan lọ́wọ́, ọmọbìnrin yẹn, ọmọ ẹ̀ ní issue. Ó wá sọ fún mi pé òun fẹ́ relationship. Ó ní ṣùgbọ́n ọmọ tó ní issue yìí, òun lè má ráyè fún máa yẹn, pé ṣé kí n advice òun. Wọ́n á wo issue tọmọ yẹn ní. Mo ní ah, mo ní o need support, mental support. O need ẹni tó lè cry on his shoulder. In fact, in case tí wàhálà bá dé, o ò mọ bí tí kinní yìí máa já sí, o need èèyàn lẹ́gbẹ̀ẹ́. Ó dẹ̀ ní okay. Mo dẹ̀ bá máa yẹn sọ̀rọ̀, mo dẹ̀ lọ sọ fún bọ̀bọ́ yẹn pé nǹkan báyìí báyìí ní issue tí ó ní kí n sọ fún ẹ pọ́mọ òun ní báyìí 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 ní, ṣé wàá lè kó? Ó ní kí n má worry. Ó ní ìfàpọ̀ sọ tòótọ́. Ó lóun ready, whatever it takes, láti dúró tì. Tó bá jẹ́ pé obìnrin kan ni ọkùnrin sọrú ẹ̀ fún, á ní irọ́, ìyá ọmọ yẹn ń kọ́, èwo ló kàn òun? Ele ọmọ yẹn ní bàbá, ṣùgbọ́n wọn ò jọ sí mọ́, èwo ló kàn òun? Irọ́ o, òun ò lè máa bá obìnrin míì tó ti fọmọ ẹ lẹ̀. In fact, tó bá wọnú ilé yẹn, obìnrin yẹn á tètè ran ọmọ yẹn lọ sọ́run. Kò ní the same thing tọkùnrin yẹn rọra gbà yẹn, obìnrin yẹn ò ní gbà láéláé. Tó bá wá gba ọkùnrin yẹn, bí ọmọ yẹn ṣe máa kú, tó ṣe máa jogún ọkùnrin yẹn ló máa máa wá. Ìwà táwọn obìnrin tán ní nìyẹn, tọ́pọ̀lọpọ̀ wọn ní. So ẹ má máa sọ tòótọ́ fún wọn. Àwọn tòótọ́ tẹ́ ẹ máa sọ fún wọn, basic tòótọ́ ni. Àwọn tòótọ́ tó bá jẹ́ gbòógì, bí pa health yín, bí pa bóyá past yín, tí àwọn máa sọ fún yín, tẹ́yìn máa take ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yin ẹ má sọ fún wọn. Ẹ ti dó wọn dáadáa bí ẹ̀mẹ́ta, bí ẹ̀mẹ́rin, kẹ́ tó ṣẹ̀ṣẹ̀ máa sọ fún wọn. In fact, tó bá jẹ́ ní tẹ́ ẹ wish láti fẹ́, kò ń ṣe gbogbo èèyàn ló yẹ kó mọ̀ nípa health situation ẹ̀ náà. Tí ò bá ti jẹ́ pé nǹkan tó wà conspicuous, kò ní láti sọ fún un. Tó bá yẹ pé ẹni tó fẹ́ fẹ́, but tó bá yẹ pé ẹni tó fẹ́ fẹ́ tó wù ẹ́ ni, tó dẹ̀ wò pé ah, tí wọ́n bá sọ kínní ìfọmọbìnrin yìí lè má dìtorí ẹ̀ dúró, n tó máa ṣe ní pé wàá ti do bí ẹ̀mẹrin.
Wàá ti do dáadáa. O ò ní do ní missionary, wàá do ní ìdó má ní gbàgbé, bíi pé kó do ní doggy, kó do kó torí rídì tó ṣe fẹ́ do bẹ́ẹ̀ ni pé o ti mọ̀ kó fẹ́ sọ̀rọ̀, ó ṣeé ṣe kó lọ, ó ṣeé ṣe kó má lọ. Tí ò bá lọ wà, alihamdulilayi, but tó bá lọ, o ò ní lose. Wàá ní kó múrin dání, àwọn style tó ò ṣe rí, tí kò ṣe rí láyé ẹ̀. Wàá ní kó forí dólẹ̀, kó la òbò sókè. Wàá ní kó mú chair dání, wàá ní kó ṣe doggy. Wọ́n máa do gidi ni, ò ní ṣe missionary rárá. Kó tó wá sọ àwọn ọ̀rọ̀ ẹ tó jẹ́ àṣírí fún un. Àṣírí yẹn náà kò bá bẹ̀, nítorí pé àwọn obìnrin ẹlẹ́tàn náà fẹ́. Wàá ṣẹ̀ṣẹ̀ wá sọ fún un. Tó bá fẹ́ lọ ńgbà yẹn, fine, but tí ò bá fẹ́ lọ, relationship á continue. But tó bá lọ náà, ò lose. Ó kọ lè fún pé àmúdẹ̀ like ọmọ yìí o, ṣùgbọ́n at least o ti gbọ́ ṣẹ́ ẹ̀ wò. But tó o bá do, tó wá lọ sọ tòótọ́, wàá máa jẹ ká yẹn láéláé ni, because wàá máa wò pé ìwọ ló fúnra rẹ̀ fọwọ́ ara ẹ̀ da, ìwọ ló fúnra rẹ̀ fọwọ́ ara ẹ̀ lose, ló ṣe ra ẹ̀. So má wulẹ̀, ẹ má sọ fún. Basic thing tó yẹ kó mọ̀: ṣó ń ṣiṣẹ́, ṣó ti divorce, ọmọ ìlú wo ni ẹ́? Tó bá wá jẹ́ wípé ó béèrè pé nọ́mbà kí ni ẹ́ nínú, tó bá ti tóun fúnra rẹ̀ bá ti ń béèrè nọ́mbà kí ni ẹ́ nínú ọmọ ìyá ẹ̀, má sọ fún wọn pé o jẹ́ first. Wàá sọ pé nọ́mbà 5 ni, pàápàá ìwọ ni last born. Wàá sọ pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó kù, àwọn náà wọ́n máa ń tọ́jú ẹ̀ gan, ìwọ ni last born. Má sọ pé ìwọ ni first o. Obìnrin ò tún fẹ́ fẹ́ first child mọ́ o. So irú àwọn yẹn ṣe fẹ́. But àwọn nǹkan tó bá dàbí health ẹ, tó dàbí kinní kan, don't discuss it until tẹ́ bá ti dóra yín. Má dẹ̀ do nído àwọn tó bá ti mọ̀ pé ó láwọn secret bẹ́ẹ̀ yẹn. Má do nído simple rárá. Má do ní missionary, doggy, forí dólẹ̀, mógiri dání, do lórí bathroom, do lórí washing machine, do ní gbogbo oríṣiríṣi ọ̀nà tó lè do. Bóyá kò ṣẹ̀ṣẹ̀ wá máa sọ fún díẹ̀díẹ̀. Tó bá fẹ́ lọ ńgbà yẹn, alihamdulilayi, but tí ò bá lọ, kó dúró, nítorí the same thing táwọn máa sọ fún yín, tẹ máa embrace, tẹ tún máa embrace wọn mọ́, tẹ tún máa hold wọn, tẹ́yìn bá sọ fún wọn, wọ́n máa lò against yín ni láéláé. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe matchmaking, kẹ́ WhatsApp mi in diaspora lórí +447404851234. Ẹ̀ka.